Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. Happy New Year, compliment of the season. I'm so sorry guys that you've not seen me for some couple of days. I think the last time I posted was 6 days ago. I am highly, highly sorry. You know it's the new year, so there are a lot of couple of things that I'm trying to put in place. This holiday was a very busy one for me with all the whole family and cousins. All of them just packed themselves to my house, and I was literally exhausted that I don't even have time for myself, not to have time to do amebo and work. But thank God they've all gone back, school has resumed, so I am back to work. Though they've been back like 2 or 3 days now, but I just took that one to just rest, to recuperate my energy back. As an introvert, at the Sagittarius that I am, once we are out of our comfort zone, it takes us days for us to recover our energy back. It happens like that, and we love to be alone. So thank you very much once again, and I am literally very, very sorry for going off for this long time. I am back, fully back now. Every day we are posting and doing amebo. A lot is on ground that we need to talk about. So I am back, 100% back and better now. So let the game begin. Thank you once again, guys. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again. My name is Arewa. I'm literally grateful for all those people that called me. "Arewa, àrí ẹ, kí ló dé náà, kí ló ṣẹlẹ̀?" Honestly, mi ò ní tẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mi ò mọ̀ pé mo important tó yìí o. Mi ò ní tẹ́, mi ò mọ̀ pé mo relevant that people that don't even see me, people ask about me, people call me, "Ah, Arewa, what's up now? Where are you?" Back and forth, "We miss you," checking on you. Honestly, I am flabbergasted that so mo important sáwọn èèyàn. Ah, I still don't believe it. I'm really, really grateful and mi ò ní tẹ́ lọ́wọ́ gbogbo yín lágbára Elédùmarè. Ẹ ṣé, mo dúpẹ́ gan-an ni fún gbogbo ìfẹ́, and all the haters too that miss me, I miss you too. Thank you once again for joining me. Enough of amebo stories. Let's get into the main gist today. Thank you once again and compliment of the seasons to my fans and my own fans and everybody. Thank you once again. Compliment of the season. Don't forget, for any of your advert, your support, donation, or any discussion whatsoever, my contact is always on the screen. Contact me. Let's do amebo together. Or if you want something you want to put online, I'm available for you. Thank you once again. Mwah. This is me blowing you all kisses. Mwah. Ṣe cash, ẹ cash kiss yẹn. Mwah. Mo kiss, mo blow kiss sí gbogbo yín. Ẹ̀yin haters náà, ẹ grab kiss yẹn náà. Thank you once again. Let's get into it. Sorry once again for going so long. I am literally very sorry.
Wòlíì Àtàmátàsé ló ń kí yín, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń gbọ́ mi láti gbogbo ní àgbáyé, láti Nàìjíríà tàbí any part of Africa, láti America, láti Europe, láti Canada. Gbogbo ẹ̀yin tí ẹ ní fibroid tàbí ẹ̀yin tí ẹ ní cancer, ẹ̀yin tí ẹ ní hypertension tàbí diabetes tàbí rheumatism, ẹ nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run àti ìmọ̀ Ọlọ́run, mo fẹ́ kẹ́ pè mí fún ìrànlọ́wọ́ àti ìtọ́jú gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí Ọlọ́run ti fi fún mi láti ran ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ́wọ́ lórí àwọn nǹkan báwọn yẹn: cancer cases, fibroid cases, diabetes, rheumatism, infertility, àbí àwọn tí wọ́n ní oyún tí oyún wọn ń ṣẹ́, tí oyún wọn ń wálẹ̀, gbogbo àwọn case bẹ́ẹ̀, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ká jíjọ sọ̀rọ̀ lórí ẹ̀: 08034372033. WhatsApp number mi nìyẹn. You can reach me through WhatsApp call or through chat from any part of the world. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ ó rí àánú gbà, ogun yóò dẹ̀ ṣẹ́. Ẹ̀yin tẹ́ ní fibroid, ẹ ní láti ṣe surgical operation. Fibroid máa yọ fúnra rẹ̀. Cancer tàbí rheumatism, hypertension, diabetes, stroke tàbí ọfà, ẹ pè mí ká lè jọ sọ̀rọ̀. Olúwa yóò fún yín ní ìṣẹ́gun, yóò dẹ̀ fún yín ní ìwòsàn. Lẹ́ẹ̀kan sí, Wòlíì Àtàmátàsé òun lórúkọ tí gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ pè mí sórí 08034372033. God bless you.
In Jesus' name, amen.
Òun lẹ ti gbọ́ yẹn o. Especially women with irregular menstruation, irregular menstrual period, you cannot afford to miss this. Fibroid, tí fibroid bá yọ ẹ́ lẹ́nu, tó nǹkan ṣe tó ń ṣe ségesège, honestly, you cannot afford to miss this. I'm redoing the advert because I got more than three people with testimony, honestly speaking, with testimony, and I was blown away. I was shocked. So if you are, honestly speaking, irregular menstruation, you cannot afford, give it a try. You will thank me. On the first agenda, let's quickly talk, because a lot of you have called me that, "Ah, Arewa ò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ MC yìí ni, blah blah blah," and I'm like, I will talk about it. I'm just trying to gather some information before I'll jump outside to talk about it. And now let me put my own amebo into it. MC Oluomo is the Lagos State chairman of National Union or Road Transport Workers, whatever you want to call it. And yes, he has used 4 years. Before him, prior to him, it was, let me take you down memory lane. It was Agbede. Agbede used 8 years. 8 years. And when Agbede finished his tenure, normally it's supposed to go to the island. You know, Agbede is in Agege, that is mainland. So once, but like they are rotating it, which is quite okay, that once a mainland does, then they will take it to island. Once those one don't do, they'll take it back to mainland. So it's supposed to be rotating between mainland and island in Lagos State. So when Agbede finished his tenure, Agbede is in mainland because is in Agege. So Agbede is in mainland. It's supposed to go to the island. Island ló yẹ kó jẹ́ Lagos State Chairman National Union. Bó ṣe yẹ kán rotate ẹ̀ nìyẹn. But then it didn't. It was supposed to be someone on the island when Agbede finished his tenure. It's not supposed to be on the main because MC is on the mainland in Oshodi. Agege that Agbede that finished is on the mainland. Island ló yẹ kán lọ, kó yẹ kán ti lọ mú olórí National Union. Ṣùgbọ́n it was supposed between, that was what caused the fight then before MC was appointed, before, between Kunle Poly and the rest on àwọn tó wà ní island and Sego as well. So it was supposed to be Sego ló yẹ kó jẹ́, or perhaps Kunle Poly, but Kunle ò lè jẹ́ nígbà yẹn. So it was supposed to be Sego because Sego is on the island. But then, based on the fact that MC used the upper hand with Tinubu, mind you, Sego also knows is quite close to Tinubu the same way MC is close to Tinubu, mind you that. But then they had a meeting between Sego and MC, why MC begged Sego pé Sego kó fi sílẹ̀ fóun, ẹ jẹ́ kí n sọ Yorùbá, pé Sego, kí Sego filẹ̀ fóun kóun ṣe, tóun bá ṣe 4 years, òun máa gbé sílẹ̀ fún Sego. So they had an agreement, and tí wọ́n dẹ̀ they had an agreement, a written agreement, tí wọ́n dẹ̀ múlẹ̀ sí, tí Tinubu, Ọba Elegushi and the Lagos State governor was aware. They took it to them and Sego accepted pé okay, jẹ́ kí MC ṣe, because no, ìjà tí ń ṣẹlẹ̀ gan ní gbogbo time yẹn tí wọ́n ti ń gbé Kúnlé Poly and the rest of it, àwọn boys ẹ̀ tán ti ń jà, tán ti ń ṣe gbá nígbà yẹn. So to clear the whole thing, MC is the one that begged Sego pé kó jẹ́ kóun ṣe, after 4 years òun máa gbé fún Sego. That was the agreement, and both of them didn't make the agreement. It wasn't between both of them alone. Wọ́n jẹ́ kí Tinubu gbọ́ sí, wọ́n jẹ́ kí bàbá Elégùṣì náà gbọ́ sí, wọ́n dẹ̀ jẹ́ kí Lagos State governor náà kó gbọ́ sí. And since Nǹkan táwọn fẹ́ nìyẹn, they accepted it. Now MC ti wá ṣe 4 years, ó yẹ kó kúrò, kó gbé fún Sego, but MC fẹ́ wá, ó fẹ́ wá ṣe kọ́nàkọ́nà, ó fẹ́ gbé, yes, ó máa gbé sílẹ̀ obviously, but ó fẹ́ wá gbé fún Kudeleti. I'm sure you know Kudeleti. Ó fẹ́ gbé fún Kudeleti because he cannot tame. If he gives it to Kudeleti, indirectly it's going to still be MC that is going to be ruling, even if Kudeleti is in charge, is the Lagos State chairman. Ọmọ ọmọlẹ́yìn MC ni Kudeleti. So tí Kudeleti bá jẹ Lagos State chairman, indirectly MC náà ló sì máa wà in charge because ọmọlẹ́yìn ẹ̀ ni. So kò wá fẹ́ gbélẹ̀ fún, ó máa gbélẹ̀ ọ̀bọ̀, kò wá fẹ́ gbélẹ̀ fún Sego, ó fẹ́ wá gbé fún Kudeleti. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ nìyẹn. Níbẹ̀ làwọn ọmọ Èkó ti bẹ̀rẹ̀ sí ní jáde. Nǹkan tó fàjà nìyẹn o, tó ń bẹ̀rẹ̀ sí ní jáde pé láéláé, kò àwọn ògbà Èkó, Èkó ló kàn, Èkó straight, Èkó straight, Sego ló kàn. Kí MC máa gbé, ah, on agreement, it is an agreement pé wàá gbé fún ẹni yìí tó bá ti di after 4 years. It's not as if kò ń ṣe oyè ìdílé MC débi pé MC kò fẹ́ kúrò ńbẹ̀. Ó máa kúrò, ṣùgbọ́n ó fẹ́ fi èèyàn títí ẹ̀ sí ibẹ̀. Ó fẹ́ manoeuvre, ó fẹ́ lówó pé kóun fi èèyàn tòun sí i. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ nìyẹn. Ibi táwọn ọmọ Èkó ti bẹ̀rẹ̀ sí ní fohùn lẹ̀ nìyẹn. And contrary to people, there are many of Oshodi boys that don't help, that don't like MC, that they want MC gone because MC ò ṣe sí ilé, ìta MC ṣe sí jù. Tí n bá sọ pé ṣe sí, that is ná owó, ṣe ìrànlọ́wọ́. MC ṣe fún aráàta, e.g. àwọn onítíátà, ó ṣe fún wọn gan. Àwọn boys ẹ̀ ní Òṣòdì, wọn ò really benefit much ní under tenure MC, excluding Kudeleti, excluding Koko Zaria and Owóṣeni, what best and stuff like that, excluding those ones. I'm talking about the boys, the ones that are on the street collecting money and stuff like that. They did not really benefit much during the tenure of MC Oluomo. You will see a lot of video for Oshodi boys that are coming out to be giving their support to Sego. That shows the kind of person that MC is. If his boys, if his Oshodi people are coming out to be saying that, to be doing that, it shows that pé kò ṣe sílé nínú tenure ẹ̀. Àwọn boys yẹn ò enjoy, àwọn Oshodi boys ò enjoy during the tenure of MC, torí MC ò ṣe sí ilé, ìta ló ṣe sí jù. So ìdí táwọn ọmọ Oshodi gan tí wọ́n fi nífẹ̀ẹ́, tí wọ́n fi fẹ́ kó lọ, because some people are thinking Oshodi boys betrayed MC. No, they did not. MC ò ṣe sílé. They did not really benefit during his tenure. During Agbede tenure, one of them even say during Agbede tenure àwọn enjoy, when Agbede was Lagos State chairman, but during MC period, MC ò ṣe sí ilé. Àwọn boys abẹ́ ò really, wọ́n benefit, ìta ló ṣe sí jù. Ó kó àwọn ọmọ ní tíátà. Owó tó ná lórí àwọn ọmọ tíátà yẹn kò ń ṣe kékeré. Kò ná owó, àwọn owó yẹn fún àwọn boys ẹ̀ ní Òṣòdì. Kò ná àwọn owó yẹn sí Òṣòdì, sáwọn boys ẹ̀ lóṣòdì. No, wọn ò jẹ nínú tenure ní rárá, wọn ò benefit much. So do not say that Oshodi boys betrayed MC. No, they did not. They did not benefit anything from his tenure. So they want him to leave the power, kó dẹ̀ má gbé fún Kúdẹ̀ tó, because tó bá gbé fún Kúdẹ̀lẹ́tì, òun náà ló sì máa rule, ló sì máa pàṣẹ, because ọmọlẹ́yìn ẹ̀ ní Kúdẹ̀lẹ́tì. So MC is the one that want to breach the agreement that was laid down 4 years ago, is the one that want to breach it. That was what caused the whole ruckus in the National Union section. MC ló fẹ́ ṣe kíni, òun ló fẹ́ cause wàhálà sílẹ̀. Ẹ ní agreement 4 years ago, ó wá di time tó yẹ kó o lọ, Ó wá fẹ́ gbélé fún ẹlòmíì, ìwọ fẹ́ fa èèyàn sí ibẹ̀, tó dẹ̀ jẹ́ wípé ẹni tó yẹ kó jẹ́ nígbà tó o jẹ́ yẹn, ó bẹ́ ẹni yẹn ni pé kẹ́ni yẹn jẹ́ kó o jẹ́. Tó bá ṣe 4 years tán, wàá gbélé fún ẹni yẹn. Mainland, ó tún fẹ́ kó remain lórí mainland. Ṣé òye ìdílé mainland ní Lagos State chairman ni? No, supposed to go to the island, kó máa rotate ẹ̀ bẹ́ẹ̀. So that is what caused the whole wahala before Tinubu comes into it and directed MC to drop it for Kude, for Sego. Sego is on the island. And MC said he wants to go and contest, or he's going to go to Abuja to be the national leader of that national union. And what that means, what that basically means that the one in Abuja being the Oga Patapata, all the money that all the whole 36 states that national union is, once they all pack the money, they are going to take it to Abuja to pay into Abuja. That is the difference. But then you can understand gbogbo àwọn tí MC ṣe fún àwọn onítíátà jù, none of them even came out, because I see a lot of people criticizing them and like MC ó kàn ń ṣe ní o, àwọn èèyàn wọn ò nífẹ̀ẹ́ dénú. Àwọn boys ẹ̀ tó believe pé kán jáde, kán jà fún ẹ, kán lọ sí Àbújá, kán vote fún ẹ, kán ṣe gbá, kán ṣàgbọ̀n, wọn ò jẹ́ nínú ọlá ẹ̀, ò ṣe fún wọn tó. Ó náwó lórí àwọn ọmọ ní tíátà yẹn, owó tó ná fún wọn ó pọ̀ gan. Àwọn ọmọ lábẹ́ ẹ̀ lóṣòdì, ó náwó fún wọn lọ títí, wọn ò jẹ́ lábẹ́ wọn, ò enjoy tẹ́nà ni. Ó prefer kó ṣe síta than kó ṣe sílé. So, and one, I don't understand why people are criticizing the Nollywood actors and actresses tí MC náwó fún. The thing is, àwọn yẹn, ibi tán ti bá ń rí jẹ, òun ni wọ́n mọ̀. Ẹ máa rí i pé bí Sego bá wọlé nísìn, gbogbo wọn fẹ́ tún lọ clinch mọ́ Sego. But mo jẹ́rìí Sego right from day one. Sego kì í ta sí àwọn ọmọ ní tíátà yẹn, wọn ò lè enter Sego láyéláyé, kò lè ṣeé ṣe. Do not forget, àwọn ọmọ ní tíátà yìí ni wọ́n gbé MC sí limelight, and ẹni tó gbé MC sí limelight is Sikiratu Sindodo when he dated Sikiratu Sindodo then. I'm sure you all remembered. Although before dating Sikiratu Sindodo, he's been olówó lọ́wọ́, big boy, ó náwó ńgbà yẹn náà, but kò sẹ́ni tó mọ̀ ọ́ lọ títí. Àwọn ọmọ ní all those Nollywood actresses, ó ti ń gbogbo wọn ló ń dó àwọn tó jẹ́ big girls, big mama láàrin wọn, ó ń dó wọn nígbà yẹn, ṣùgbọ́n wọn ò gbé sórí, wọn ò gbé síta. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ Sindodo, Sindodo ló ṣe kí ni, ló gbé síta. Sindodo ló, òun ló bu fame fún MC, ló jẹ́ kí àwọn èèyàn tó mọ MC, ló jẹ́ kó mọ MC, because Sindodo òun ló gbé sórí, ló gbé síta. Proud to Sindodo, ó ti ń jó àwọn ọmọ ní tíátà, àwọn tó jẹ́ àgbàlagbà, àwọn tó jẹ́ big girl, but àwọn yẹn ò gbé, wọn ò gbé sórí. Gbogbo tó ń fẹ̀rẹ̀ sí ní fẹ́ Sindodo ní òun ló gbé wá sí limelight síta. He is the one, she is the one rather. Àmọ́ ìyẹn náà, ojú ẹ̀ rí, ojú MC Sindodo, ah, láìla ẹ́, ojú Sindodo rí. In fact, Sindodo kú, ó padà sáyé ni. Ẹni tó ṣe ìràpadà, wọ́n try, wọ́n pa Sindodo. Ẹni tó sick for more than a year, tára ẹ̀ tí ń ṣí mọ́ bed. Nobody believed that she could even survive that sickness, all because she dated MC. Wọ́n pa, wọ́n fẹ́ pa ni. They were all, gbogbo wọn, elébèrè ṣe ń ṣàgùn sí, eléyìí ń ṣàgùn sí àwọn ìyàwó onílé náà. In fact, wọ́n fẹ́ pa Sindodo nígbà yẹn. MC dẹ̀ like ẹ̀ naturally. Wọ́n fẹ́ pa Sindodo. MC fẹ́ fẹ́ ni. In fact, ó fẹ́ because Sindodo lóyún, oyún yẹn bàjẹ́ ni.
Ó gbalé fún, ra mọ́tò. Gbà tó ń jà ṣá, ó gba gbogbo ẹ̀ padà lọ́wọ́ ẹ̀ o. Ìjà dẹ̀kẹ̀rẹ̀ tó ń jà, although MC realized that it was a lie, because somebody went to one of those is her colleagues is the one that went to do amebo for MC that, ah, Sikira has another guy that she's sleeping with, which is a lie. It was a setup. It was a big setup. Sindodo met a lot of actresses that are older than her, that are even more big girls than her at that time. Tí gbogbo wọn náà dẹ̀, MC ti dó gbogbo wọn síwájú Sindodo. Ó ṣe wáyé pé Sindodo wá débẹ̀ tán, MC wá gbé sórí, ó bẹ̀rẹ̀ sí ní fẹ́ gbé lọ Mecca, gbé lọ anywhere. MC gbé Sindodo sórí, Sindodo náà dẹ̀ gbé MC sórí nígbà yẹn. So àwọn actresses tó yẹ pé MC ti ń dó tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò wá fún wọn ní face mọ́. Àwọn yẹn náà tó kọ́ máa bẹ̀rẹ̀ sí ní sa oògùn sí Sindodo láti tú àárín wọn. Ah, Ọlọ́run ni o, in fact, Ọlọ́run ni ó dá Sindodo padà, because ó kú, ó kú tán. Ọpẹ́lọpẹ́ Sule Alao Malaika lára Sindodo. Alao Malaika really really helped Sindodo. Even though prior to Sindodo even acting or not being popular in acting, ó ti ń fẹ́ Alao Malaika for a long time, even before she started dating MC. But Malaika ò fẹ́ fẹ́ sílé, ṣùgbọ́n ó ti ń date Malaika for a long time. Even there are some people even say that it is Malaika that even disvirgined her, because he has known her before she became an actress. It was that Malaika, her ex, that stood with her when she was sick. Ah! Wọ́n bá Sikiratu, wọ́n fi làkàlàkà, wọ́n fi lógbòlògbò torí MC. Mọ́tò tí MC rà fún gbà lọ́wọ́ ẹ̀, ilé tó gbà fún gbà, gbogbo ẹ̀ ló gbà lọ́wọ́ ẹ̀. Ó gba everything lọ́wọ́ ẹ̀. Ah! Ọlọ́run, in fact, Sikira dí ó dí ọ̀run bọ̀. Ọpẹ́lọpẹ́ Sule Alao Malaika ní ara ẹ̀. Even when she got better and she started coming out again, coming to the limelight again, tí ó bá wà ní party, tí MC bá dé party yẹn, Síkírà máa gbé báàgì, ó máa dìde, ó máa máa lọ ni. Ọ̀ tó bá dé, MC bá wà ní party, Síkírà bá débẹ̀, tó bá rí MC pé MC wà ní party yẹn, ó máa turn back ni. Although they've reconciled back now, because Sikiratu did a party recently, MC was there. They've reconciled back now. I don't know if they are sleeping together, but it is obvious that people are saying that they've started sleeping together again. Now, that's by the way. So àwọn ọmọ ní tíátà tí MC tó gbé sórí, tó náwó fún wọn, kó má lè sí èyí kankan tó tiẹ̀ máa jáde in support of MC, kó má lè sí àwọn boys lẹ́yìn MC kankan tó máa jáde in support of MC, especially àwọn actresses tó náwó gidi fún yẹn, kó má sí èyí tó máa jáde tó máa ṣe fídíò in solidarity to MC. None of them, none of them. Gbogbo àwọn tó ná owó fún nìyẹn o, kò sí èyí tó jáde tó tiẹ̀ ṣe fídíò, tó tiẹ̀ sọ nípa gbogbo, kó tiẹ̀ kò sí. MC ibẹ̀ ló ti máa mọ̀ pé ibi tí wọ́n ti ń rí jẹ òun ni wọ́n mọ̀. Ibi tí wọ́n ti ń rí jẹ òun ni wọ́n mọ̀. None of them. Kò sí, gbogbo àwọn tó MC náwó fún, kò sí èyí tó jáde tó ṣe fídíò, tó tiẹ̀ sọ anything. None. But look at the way people are coming out, videos left and right, because of Sego, because of Sego. Both àwọn ọmọ Oṣòdì, all of them were coming out to do videos in support of Sego. Kò sí ìtajáde tó ṣe fídíò in support of MC, kò sí. Àwọn ọmọ onítàtà tó máa wọ party, tó máa ná 5 million, tó máa ná, tó náwó bí ẹni máa fẹ́ kú. Wùnmí ìyàwó Ògúngbè, ó dà pé àwọn tó bá ti ń jẹ́ Wùnmí, ẹsẹ̀ wọn ò dá o. Ẹ rántí pé Mohbad, Wùnmí náà níyàwó ẹ̀.
Wùmí, ìyàwó Ṣẹ́gun Ògúngbè tó ṣe party of recent, tó ṣòkú ìyá ẹ̀ tẹ́ MC ṣe mọ̀ pé MC ló ń dùn yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń ṣe fọ́rífọ́rí nígbà tọ́kọ ẹ̀ wà ń bẹ̀, tó ń ṣe fọ́rífọ́rí, tó ń ṣe gbogbo ẹ̀. Ah, ẹsẹ̀ Wùmí yẹn ò dáa. MC, ẹsẹ̀ Wùmí yẹn, ìyàwó Ògúngbè yẹn, kò dáa rárá rárá, kò dáa fún MC, kò dáa rárá rárá. Àmọ́ ìyàwó oníyàwó tí MC ti dó ọ̀dọ̀ àwọn ìyàwó yẹn náà useless, because kò lọ fà wọ́n nílé ọkọ wọn, kò lọ ṣe kíni, kò lọ fà wọ́n ní ilé ọkọ wọn. Ṣùgbọ́n ká má rí tó máa jáde in solidarity to MC, none. Even Lagos State chairman was seen in solidarity to Sego. Àṣẹ wá láti Àbújá pé kí MC kúrò níbẹ̀, kó fi sí Sego. Wọ́n tan, mo sọ wípé bóyá wọ́n tan MC síwájú pẹ̀lú pé kó wá jẹ ọ̀gá National Union l'Àbújá. Kò sówó l'Àbújá, Àbújá ò ń ṣèkó, posh place l'Àbújá. Mélòó ni gbogbo National Union tó wà l'Àbújá? But aside from that, will MC even win the National Union? When MC wants to be the Lagos State chairman after Agbede, Agbede was supposed to go to Abuja to become the national leader in Abuja. Agbede spent a lot of money. Agbede spent a lot of money. Agbede was part of the people that helped MC to become the Lagos State chairman. But MC betrayed Agbede and was laying support to Shebaruwa. Abi what's the name of that other guy? MC went back and started supporting Baruwa to become the national leader in Abuja against Agbede. Agbede dẹ̀ ná owó kò ń ṣe kékeré. Agbede dẹ̀ help MC. Agbede, MC started saying Agbede is a ipe bóyá ó ní stroke àbẹ́sẹ̀ ń dùn, which is a lie, which is a lie. Now, what me I want to say is that, will MC actually be the national leader? How? Like, there are people that are down before MC, because I believe Agbede should be the next national leader now, not MC. Kò tí kan, kò yẹ kó tí kan MC rárá, kò tí kan MC, kò yẹ kó tí kan MC rárá rárá láti jẹ́ national leader. Kò yẹ kó tí kan MC, ó yẹ kó jẹ́ Àgbẹ̀dẹ. If Baruwa is going to leave, it's supposed to be Agbede. So it is very sketchy that MC will actually become the leader of National Union in Abuja. Perhaps wọ́n fi ìyẹn tàn síwájú ni kó ba lè kúrò ní Lagos State chairman. Ṣùgbọ́n the question is, is it MC Oluomo's turn to become the national leader? Is it his turn? Because if we are going to go by ẹni tó bá ti jẹ Lagos State, tó bá ti jẹ Lagos State chairman, tó bá ti jẹ Lagos State chairman, ó yẹ kó jẹ́ kí ni kẹ́ni ẹ bá ti ṣe tenure tán, kẹ́ni ẹ lọ jẹ national leaders. But will that even work? Because out of all the whole states, let's even come down to Southwest, which is not even limited to Southwest alone, because before Baruwa it was Yasin, and Yasin is not a Yoruba. I think it's from the northern side. It's from the northern side. So even if they're going to pick, I'm sure that one should be rotated between all the whole states. Kó má jẹ́ àwọn Lagos State nìkan ni wọ́n máa lọ máa jẹ national leaders. Àwọn other states ńkọ́? Ọ̀yọ́ ńkọ́? Ogun State ńkọ́? Ọ̀ṣun State ńkọ́? Ṣé wọ́n ní orí láti? The way we have Lagos State chairman of National Union, there is Oyo State chairman, National Union, there is Ogun State chairman, National Union, there is Osun State chairman, there is Enugu State chair. It goes like that. The question is, is it MC Oluomo's turn For that such big role? Ní MC tí ò lè sọ òyìnbó, tí ò lè fìdí ìgò kan ó, that cannot even address in a proper English, which is not a big deal anyway. English language is not our national language anyway. I don't think that is even, I mean, I don't think that should be a factor to be concerned with. The question remains, is it MC Oluomo's turn to become the national leaders? Where we have people like Agbede that has lined up, because I believe it's supposed to be Agbede that will become the national leader, not MC. Kò yẹ kó tí kan MC rárá rárá. Because you cannot from one becoming a Lagos State chairman and then moving to a big position like that. What about other people? Láì ṣe pé oyè ìdílé ẹ ni. Láì ṣe oyè ìdílé ẹ. But because he will want to use the influence of Tinubu. But then, like I said, let's see how it goes. But for the whole wahala, it is MC that want to breach an agreement that was laid down 4 years ago. It is MC that want to breach it. He wants to put his own person there, which is Kudeleti. That is what he wants to do. And that is what he told Tinubu. But then, that one said it cannot work like that. Sego ló máa jẹ́. Bí MC rò pé nǹkan kan ò lè ṣẹlẹ̀, because there are a lot of secret of Tinubu that MC has. Bí ó fi pé Tinubu ò lè ṣe nǹkan kan fóun torí òun náà àṣírí ẹ̀ lọ́wọ́, òun máa ṣe nǹkan tó wù òun, tó wà lọ́kàn òun. But then, kò tiẹ̀ sí anybody náà tó dìde in solidarity with him for that matter. And that kind of a fight is not a fight you can fight alone to win. You need allies. And your allies are supposed to be your Oshodi boys. And a lot of them, 80% of them of your Oshodi boys, they are not happy with you because on that your 4 years, o ò ṣe sí ilé, ìta ló ṣe sí jù. Ìta ló ṣe kí ni, òun ló ṣe sí jù. So when your own people in Oshodi, 80% of your boys under you are not happy with you, is it the people of Ojora that will be happy with you, that will stand for you? I mean, charity begins at home. But Sego, tẹ́ ẹ bá débẹ̀, ṣe láwọn ọmọ ní tíátà yẹn, abaniláyọ̀jẹ́ ni wọ́n o. Ẹ má jẹ́ kí wọ́n sún mọ́ yín. Èkó straight, Èkó ló kàn. For real, for real, Èkó ló kàn. Ẹ má jẹ́ káwọn ọmọ ní tíátà yẹn, ẹ má jẹ́ kán sún mọ́ yín rárá rárá. Mo tiẹ̀ jẹ́rìí Sego from day one, kò gba tiwọn rárá, wọ́n ń sún mọ́ torí kò fàyè lẹ̀.
Legacy Food kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ntẹ́ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábàániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental foods. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Wàyí o, Legacy Food ti wá pìyàmọ́ Ramadan package fún lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ níjọ níjọ tó fẹ́ dáná fún àwọn aláwẹ̀ nínú oṣù Ramadan yìí. Owó péréte náà lẹ́sàn fún èyíkéyìí oúnjẹ sààrì àti ti ìṣínú fún onírúurú èèyàn tẹ́ bá ní lágbára. Ẹ mú kékeré wá kẹ́ ẹ fi gba púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Ọlọ́run Ọba ò sì ní dùn wá ládàá rẹ̀ bí ìzìnìlá. Bákan náà, ìròyìn ayọ̀ fún gbogbo ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ fẹ́ máa ra oúnjẹ ránṣẹ́ sílé lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n fún àwọn arúgbó yín, yálà lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù tàbí ẹ fẹ́ máa fi ṣe sọ́dákọ̀. Ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Guys, let's quickly talk about this new documentary of TB Joshua that just came out, BBC Africa. First of BBC Africa, I mean BBC as a whole, I don't think it is owned by an African person. That's number one. Even BBC Nigeria, BBC Africa, BBC, the word BBC itself is not owned by Africa. Okay? So, just because it is BBC Africa or BBC Nigeria doesn't mean the owner of BBC is a Nigerian or an African man or woman. Not, no. The documentary, a lot of people have been coming out to talk about it. Mostly his followers are saying, or they are saying that it's a lie. They just want to bring him the church down. Why didn't they come out when he was alive? Even his daughter came out to talk. Mind you, let me quickly address that his daughter. I think her name is Ajoke, or what's her name again? That particular girl is not a biological daughter of TB Joshua. What I mean by that is, she's not biological child of TB Joshua. TB Joshua kọ́ ló fi okó ẹ̀ ló fi bí, ìyàwó ẹ̀ kọ́ ló bí fún. Kó tó di pastor, bóyá ó ti dóyàn kan lóyún tẹ́lẹ̀, kò sí nǹkan tó jọ, kò ń ṣe ọmọ bíbí inú TB Joshua. I think her mother abandoned her and TB Joshua adopted her, sent her to school, and was probably a disciple in the church and stuff like that. So I just want to clear that particular girl, for those of you saying that even his biological child, I mean, even his daughter came to testify against him, that particular girl is not his biological daughter. She was adopted by him. That is cleared. I'm not saying what she said is a lie. I'm just trying to clear that one for you guys. Now, a lot of people are saying, why didn't they come out when he was alive? That's a very good question, actually, because even me, I said it and I thought about it that why didn't they come out? Why didn't this BBC Africa bring this so-called documentary out when he was alive? But some say they have been investigating this before his death, that they have been investigating this before his death. Is that true? Should we take that as the truth or not? However it is, it would have made sense if this was released when he was alive, so that he can defend himself. He's dead now. There's no way we can hear his own part of the story. Notwithstanding everything that was said in that video, to me personally, I would say I believe like 80% out of it. I will believe 80% out of it. But what I don't like is the fact that the channel or the telecommunication whereby the documentary is being released with, or the investigation or that discovery is being released with, is not from probably a Nigerian one. It would have made sense if it is that. But then it isn't. Nǹkan tó dùn mí nìyẹn. And there was a place where one of the workers said he loves the Oyinbo people, especially teenagers. He will recruit them and stuff like that. It would have made sense if, again, if it was released when he was alive. Lot of his members, there are some that are so clueless and gullible that they are still saying, defending that everything they said is a lie, blah, blah, blah. They just want to bring the church down, this and that, blah, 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 this and that. You know, really, when it comes to religion, there are a lot of gullible people. Even if they see the truth, their GO koro koro eye like this, be doing something that is wrong, they will still not want to believe. They will still live in denial and said, no, maybe he has a reason. Kìnìkan, kìnìkan. They will come up with an excuse for their GO, which is a very unfortunate. Now, notwithstanding, there was a place that I liked where one of that they said that he told them that he wants to make the white his slave.
That the way they did to his forefathers, the way the whites took his forefathers and made them slaves, that he too wants to do that. They should have come out. I believe in everything that he said, 80%. And why I believe that is because these people were, they were not hiding behind the camera to speak their so-called truth, which everybody is entitled to speak your truth. According to them, that's their truth, accepted. But the fact that they can come and speak boldly with their face. They come out to speak boldly with their face, not hiding that if they see my face now, they will look for me and want to do me anything. But the fact that they come out physically to talk, I mean, that speaks volume. It speaks volume. The funniest thing is, the people that are working with him, that are there with him, are talking. Why the people that only watch him on TV are the ones that are denying him? I mean, defending him. Àwọn tó wà pẹ̀lú ẹ̀, tó ń jọ ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, wọ́n ń sọ ọ̀rọ̀ pé èèyàn báyìí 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 ni. Ìwọ tó ẹ̀yin tó jẹ́ wípé orí tẹlifíṣàn lẹ ti ń wò ó, ẹ̀yin lẹ ń defend ẹ̀. Ṣé ẹ̀yin tẹ̀ ń wò lórí tẹlifíṣàn ẹ fẹ́ mọ̀ ju àwọn tó jẹ́ pé wọ́n wà pẹ̀lú ẹ̀ kòrókòró tó ń bá ṣiṣẹ́ ni? When it comes to religion, kí ló jẹ́ pé when it comes to religion, kí ló jẹ́ pé orí wa ò ṣe kí ń pé ná? We can defend our Daddy G.O. from heaven to earth. Daddy G.O. cannot do wrong in their eyes. They so much believe in their Daddy G.O. more than the Lord himself. They've taken their Daddy G.O. to be God. Imagine them calling him daddy. I mean, I don't understand. The way the church, the building was built speaks volume. I believe what this, like I said earlier, the play that suits me much is the fact that he said and told one of them that the way the Oyinbos took his forefathers as slaves and stuff, that that is what he's going to do to those Oyinbos. And he achieved that. I'm going to give him kudos to that anyway. Even though it's not good, but I'm going to give it to him. Now, there are a lot of people that have come out to speak about. I remember before Kola Olawuyi, the one that does Nkan Belaye Join. I remember when he spoke and exposed some things about TB Joshua before that man died. You all did not believe him. A lot of people have come out to talk before this man died. None of you people believed them. So those of you that are saying, why didn't they talk when he was alive? A lot of people, some people talked when he was alive, but nobody believed them. Their voices were not heard. Kola Olawuyi did an investigation, spoke about TB Joshua before he died. A lot of people, so ẹ má sọ wípé, why didn't they come out when he was alive? A lot of stuff has been said, accusation about him have been laid before his death, when he was alive, I mean, when he was alive. So I believe what they said 80%. I'm not just, the only thing I just don't like where the documentary came out from. That's where I don't want, I don't like, and that's what I don't want to take. Now, BBC Euro, BBC Africa, if you want to do a very good job, the dead cannot come out to defend itself. He is already where he will be facing his judgment. A lot of people even said he faked his death. A lot of people said he killed himself because the probably the EFCC or the Interpol are coming for him. Who knows? Either right or wrong, nobody knows. A lot of people spoke. A lot of people talked about that. Everything they said, that it is truth. It is true. He sleeps with them, get them pregnant. He has an hospital there that a doctor that does abortion for the ones that get pregnant. The thing is, where was his wife when he was propagating all these things? He laid a very good foundation. He maneuvered and planned everything to perfection.
It is a very, I mean, but then he is dead, ó ti kú. So ìwọ̀nba la lè sọ ọ̀rọ̀ ẹni tó ti kú mọ́. Ká ní pé ó wà láyé ni, ọ̀rọ̀ yóò bá dùn sọ. If he was alive, this matter go sweet. This analysis will be sweet to analyze if he was alive, but he's not alive. Kò sí láyé mọ́. Analyzing the whole video is more like a waste of time because the person is not alive. The main character is not alive to defend it himself. He's not alive. If he had been alive, it would have made sense. Does African BBC African even have the right for that kind of investigation? Who knows? But African BBC African, if you want to do a good job, investigate. It is not only TB Joshua that is a pastor that does all these things that those people said. There are a lot of big pastors and GOs that are even worse more than TB Joshua, and they are alive. So you should go inside those ones, investigate those ones, and bring their documentary out. Why they are alive. Why they are alive. Help us to investigate them. Especially all these big churches that they perform miracles. You know, when I understand that all these miracles get as e be, that a lot of it is staged. A devil will not enter the church and be Satan, and he will not carry microphone. They will not give him. "Where are you? I'm the devil. I want to check I want to check. You die. Oh yeah, die. Devil no. I mean, is that how it happens? I've not seen all these people that does miracle, all these pastors that does miracles. Why didn't they approach Yaba Left Arrow to go and miracle, to go and to heal all those people that have àrùn ọpọlọ, or go to hospitals? Why didn't they come out and go to hospitals to go lay their hands and heal all the sick people in the hospitals? Then I will believe that their miracles are real, not the one that they sit down in their church and they bring people and stage it. Go to hospitals, go and perform miracles there, go and heal people there. Go and touch them and heal them if you have the power. Not the arranged miracle that you sit in your church to do. It is so unfortunate. But there are a lot of GOs that does this. African BBC African, try to investigate all those ones and bring it out before, when they are alive now, so that the analysis will be sweet to do and they can defend themselves. A lot of people are saying, why didn't they come out? So a lot of people don't want to believe this documentary, even though they know deep down that it is not far from the truth. It is not far from the truth. Nítorí pé o fẹ́ máa dóbò lọ́fẹ̀ẹ́ lófo, ó wá lọ dá church lẹ̀. Ṣé ó nídìí ṣá? Torí gbogbo wọn ló ń bá sùn kárí. Just like that. Ó wá ń ṣẹ́ oyún fún yín. Ó wá ń ṣẹ́ oyún fún yín. Ṣé ó wá so yín mọ́lẹ̀ pé kẹ́ má lọ ni? Ó máa fògùn dè wọ́n mọ́lẹ̀ náà nìkan má lọ. Èmi wà ní èmi sọ pé òun wà ń bẹ̀ for 14 years. Wow! Ó ti ṣí iye wọn lọ. I think Emmanuel TV, I think BBC, I mean DSTV has stopped showing Emmanuel TV. They've stopped it. But to me, oh, everything that they said, I believe 80% of everything. Though it would have made sense if this was released before his death, when he was alive. A lot of people come out to speak when he was alive, but their voices were not heard. Lots of them. Even the famous Nkombe did a story about him. Abeti gbàgbé ni. So the allegations that they were said about TB Joshua didn't start today. It's not a new thing. It's not a new thing. A lot of people have spoken about it for a long time.
So I don't understand what people are defending. The ones that are with him 14 years, stay there and all that. Wọ́n sọ̀rọ̀. You that you are only you only see him on TV, you watch him on TV, you are defending him back and forth. Now wow. I don't understand how religions made us so gullible, especially these foreign religions. We are so gullible to the extent that you will see something korokoro eyes, you still be defending it. Ah.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ ṣé, mo dúpẹ́ fún gbogbo ìfẹ́, ìdùnnú, ìfọkànbalẹ̀ tẹ́ ẹ ní lórí mi pé ẹ trust ọmọ yín Àgbo Ìbílẹ̀ Solution. Torí ẹni téèyàn ò bá rí tó bá send owó síyàn, ó trust ẹ ni. Torí a lot of scammers wà ní everywhere all over the world. Àwa gan wọ́n scam àwa gan. Kọ́lọ́run kó ṣàánú wa. Ah, mo dúpẹ́ pé ẹ trust wa. Mo dẹ̀ dúpẹ́ pé ẹ rí ọjà yẹn gbà in time. Ẹ dẹ̀ ní patient pẹ̀lú wa. Thank you very much. Mo fẹ́ sọ nǹkan kan lórí program mi lénìí, which is tí mi tí mú wá sí program for a long time. This is the first time I'm going to say it. Ẹni tí ó bá fẹ́ ra nǹkan ní Nàìjíríà, tó ń wẹ́ni tó máa help wọn, tó bá fẹ́ bá wọn ra nǹkan, we charge on it ṣá, but a máa bá yín get anything tẹ́ bá fẹ́ get fún àwọn olólùfẹ́ yín tẹ́ ní Nàìjíríà, a bá yín deliver fẹ́ nìyẹn. Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa bá yín get ẹ̀ anytime, any day. And then a tún ní another one tó jẹ́ pé ẹni tó bá dé tí ò rẹ́ni sóúnjẹ, àbí wọ́n fẹ́ sóúnjẹ, àbí wọ́n need èèyàn tó máa ṣe package of different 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 food fún wọn. Tẹ́ bá need ẹ̀, ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution, á wà kánpé fún yín anytime, any day fún yín, á wà fún yín ni. Ẹ ṣáà pè wá, àwa ready fún yín. A bá yín deliver any portion tẹ́ bá fẹ́, quantity tẹ́ bá ti fẹ́, màá bá yín ṣe. So ẹ jọ̀ọ́, ẹ má jìnnà sí wa. Ẹ try láti pè wá lórí aago 07063559591, 07063559591. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lókè òkun àti ní Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, keep on supporting Àgbo Ìbílẹ̀ Solution. Thank you so much. Ẹ kú àlàjá ọdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀. A máa ṣe 2023/2024 ní ayọ̀ àti àlàáfíà. Ẹ̀mí wa rí 2024 in Jesus' name. Amen. Ẹ ṣé, mo dúpẹ́. Mo tún wá sórí ètò mi Àgbo Ìbílẹ̀. Ẹ máa rí show mi ní ọ̀dọ̀ SMC Arẹwà ní side YouTube. Tẹ́ bá lọ sórí YouTube, ẹ máa rí SMC Arẹwà lórí YouTube. Ibẹ̀ lẹ máa ti rí Àgbo Ìbílẹ̀ Solution. A tún wá polówó àgbo wa, àgbo arthritis, àgbo diabetes, high blood pressure, àgbo fertility, àgbo period, tí period yẹn bá ṣe ségesège, tí ò bá settle, tẹ́ni yẹn bá dẹ̀ fẹ́ wá tó fẹ́ conceive, a ní àgbo fún un. So anytime ẹ pè wá. A ní àgbo ìdákọ̀lẹ̀, a ní àgbo àfàtọ̀, a ní àgbo jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn, àtàlẹ̀ 3 in 1, gbogbo ẹ̀ la ní lọ́wọ́. So a ní ọṣẹ, ṣe ti rí ọṣẹ lèmi ń lò, ṣe ti rójú mi báyìí? Ṣe rí pé àgbo ìbílẹ̀ ń fresh fún yín every day. This is just a lipstick I have here. Àní a ní ọṣẹ tó máa mú ara yín mọ́, àlátò gidi tẹ máa wà okay. Natural kan, natural la máa ń lò. So tẹ bá ti ready, ẹ lọ bèrè gbogbo àwọn tó rọṣẹ mi. Wọ́n padà wá láti order another one ni. So tẹ bá ti ready, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. I'm here for you people. Thank you so much. So mo wá lórí àgbo mi lénìí. Ṣe rí eléyìí? Àgbo tẹrí yìí, àgbo àwọ́ká ni. Arànmọ́léegun, tí ẹsẹ̀ bá ń ròyàn, tí gbogbo ara ń ròyàn, tí orúnkún ẹsẹ̀ ò jẹ́ ká lè rìn dáadáa, àgbo àwọ́ká leléyìí. Àwọ́ká yẹn, ìgbà míì ẹsẹ̀ kan ló máa dúró sí, ìgbà míì ẹsẹ̀ kejì, àwọn á máa limp. Èmi gan ń ṣe mí, tó bá jẹ́ pé alágbo ni mí ni màá ti máa ké pàkìrì pé mo lọ sọ́dọ̀ doctor. But lágbára Ọlọ́run, tọ́lọ́run ṣe mí, gbogbo ẹ̀ ti lọ. Àwọ́ká sísè wà, àwọ́ká rírẹ wà. Tí bá need ẹ̀, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. A ní 3 in 1, 3 in 1, jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ́. This is 3 in 1. Ṣé three?
Jẹ̀dí, ọ̀pẹ̀yìn àtàlẹ̀. Ṣe rí item yìí sí, item lọ sí Amẹ́ríkà lọ́la. This is for my customer, but a kì í ṣe sílẹ̀. Tá bá ti rí ẹni tó fẹ́ order la máa ṣe, la máa package ẹ̀ fẹ́ nìyẹn. Tá bá ṣe sílẹ̀, ó máa bàjẹ́. Ṣe understand? Everything is fresh. A ní àgbo infection fọkùnrin, infection fóbìnrin, infection fọmọdé, infection fàgbà. Tẹ́ bá nídìí àgbo infection ọkùnrin lélẹ̀, eléyìí lọ sí Dublin. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa, a máa bá yín ṣe, a máa bá yín send ẹ̀, ẹ dẹ̀ máa rí àgbo yín, ẹ dẹ̀ máa rí changes. Ẹ jọ̀ọ́, anytime ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, jẹ̀dí àtọ̀pẹ́yìn, normal one lélẹ̀. Ṣe ti rí? So anytime tẹ́ bá ti need, ẹ pè wá, a ṣe fún yín. Ṣe rí àgbo eléyìí, àgbo kan rèé náà lélẹ̀. Tẹ́ bá need ẹ̀, ẹ pè wá, àgbo jẹ̀dí náà ni. Ṣe rí àgbo tí mo mú dání tó ṣe kéré, small by mighty ni. Ṣe ti rí lè bó ṣe kéré? Akéré korò ni wọ́n máa ń pè fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ. Tó ṣe kéré, small by mighty ni. Ṣe ti rí lè bó ṣe kéré? Akéré korò ni wọ́n máa ń pè fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ bí iṣẹ́, tó máa máa ké pain upon pain. Ṣe rí nǹkan kékeré tẹ rí yìí? It help a lot, a lot of people ló ti help. So ẹ kàn sí wa kẹ́ ẹ ra àgbo yìí, ó máa useful fún gbogbo wa, torí ó useful fún èmi náà. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ṣe rí, a wá ní àgbo ọfà, a wá ní àgbo ọfà. Àgbo ọfà yẹn, tí nǹkan bá rìn ní ara èèyàn, àgbo ọfà òun rèé. Tí nǹkan bá rìn ní ara èèyàn, ẹ jọ̀ọ́, ẹ ra àgbo yìí. Ọṣẹ ẹ̀ lélẹ̀. Ṣé ti rí ọṣẹ? Àgbo ọfà ní ayé ò ní ta wá lọ́fà tọmọtọmọ. So ọṣẹ lélẹ̀, àgbo ẹ̀ lélẹ̀. Ẹ máa fi ọtí sínú ilé, ẹ máa fi ọtí sínú ilé. Tẹ bá ti ready, ẹ kàn sí wa, á wà pẹ̀lú yín. Ṣe rí, a ní àgbo fertility treatment fún àwọn tó ń wojú Ọlọ́run. Ṣe rí fertility lélẹ̀? Ṣe ti rí set of fertility? There are three set kan lélẹ̀, ó kọ ẹyọ kan. So tẹ bá ti ready, ẹ pè wá. Fertility fún àwọn tó ń ṣe nǹkan oṣù, kì í ṣe àwọn tí ò ṣe nǹkan oṣù. Tẹ bá fẹ́ àgbo nǹkan oṣù, tí ẹni tó bá fẹ́ rí period ẹ̀, tí period ò bá wá mọ́, tẹ sì fẹ́ bímọ sí, tí period yẹn kàn six, ẹ kàn ságbo ìbílẹ̀, a máa help, a máa bá yín send àgbo. Ẹ máa ṣe onísísè, ẹ máa ṣe onírè rẹ̀, tó jẹ́ pé period yẹn máa wọ́, dẹ̀ máa flow dáadáa. Ẹ understand? A ní gbogbo ẹ̀ lọ́dọ̀ wa. Ẹ pè wá sórí Àgbo Ìbílẹ̀ Solution lọ under SMC Arẹwà. Kíní àwọ́ká lélẹ̀, ẹsẹ̀ la máa fi ń wọ́ gbogbo inú ẹsẹ̀ tó ń dùn wá. Tẹ bá dẹ̀ fi wọ́, tẹ fi massage ẹ̀, gbogbo ẹ̀ máa release yín. So òun lélẹ̀. A ní òrí fún irun. Òrí rèé fún irun, shea butter, thirty thirty thirty, mix everything tá fẹ́ mix mọ́. Irun anti breaking ni o, irun yẹn ń jẹ́ wájú ni o. Wàláì kí n sọ̀rọ̀ ẹnu ẹ lò, gbogbo ẹ̀ máa jáde síta ni. Àwọn tó ti rà, wọ́n sì ń béèrè sí i. Ọṣẹ, ṣe ti rójú mi? Skin yẹn ń glow ni o. A ní ọṣẹ wá, ọṣẹ wá o. Natural soap ni o. Ṣe ti rí? This is 1 litre natural soap, òun ni kẹ wá rà. Ṣe ti rí? Anytime, any day you call us, we are here. Thank you so much. We love you so much. I love all my fans. We love you so much. A ní sweetener, bead sweetener, honey sweetener, candy sweet. A ní powder, any sweetener tẹ́ bá fẹ́. Tó bá yẹ pé talábẹ́ ni, a ní. Tó bá jẹ́ pé tightening ni, a ní àdódùn oríṣiríṣi tí daddy wọ̀ ní fi lọ wò ta. Ẹ̀yin náà, gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́hùn, ẹ máa lo bead. Tẹ́ bá lo bead sídìí, tẹ́ bá shake ẹ̀, nǹkan daddy wa náà á lè dìde, á lè sí yín. Inú wọn náà dùn, á dùn sí yín, wọ́n á wà happy, ẹ̀yin náà á wà happy. Kò dáa ẹ kàn máa gbára dúró, ẹ̀yin náà ṣara gbérégbé, ẹ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ kán máa ṣiṣẹ́. Àwọn kan náà ní iṣẹ́, ẹ jẹ́ ká jọ ṣe o, kó lè ṣeé ṣe fún wa. So tẹ́ bá fẹ́ ní sweetener, ẹ kàn sí wa, a bá yín ṣe.
Àbá yín send ẹ̀ sí yín, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀. Thank you so much. I really appreciate you people. Ẹ kàn sí anything tẹ́ bá need, ẹ kàn sí mi, Àgbo Ìbílẹ̀. Bí ṣe wà mí nílò ju anything wey tẹ́ bá fẹ́ send mi, màá lọ fún yín. Ẹ ṣáà pé Àgbo Ìbílẹ̀ Solution lọ́ndà SMC Arẹwà lórí YouTube. Ẹ kàn sí wa, mo wà fún yín. Ẹ pè mí lóru, má dìde. Bẹ́ẹ̀ pè mí lálẹ́, má dìde. Bẹ́ẹ̀ pè mí láàárọ̀, má dìde. I'm here for you guys. Thank you so much. I really appreciate you people. Thank you, thank you, thank you, thank you so much. Mo dúpẹ́, mo ẹ wo kúnlẹ̀ mi rè. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. I really appreciate you that you people trust me a lot and sending me message and buy market from me. Thank you so much. God bless you. I love you. I love you. I love you. Merry Christmas in advance. Thank you so much. God bless you all.
Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. This is SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. So guys, I want to quickly talk about something. Like quickly talk about something. And for the issue of concerning the issue of Portable that has been coming out to drag Koko Zaria. I'm sure you all know who Koko Zaria is, the second Igbakeji of MC Oluomo, that he snatched his baby mama. I'm not going to call her his wife because as far as the information goes, Portable has not paid this lady's bed, I mean, dowry. He has not paid this lady's dowry, so she's technically his legal wife. She's just a baby mama, a lady that has a kid for him, and they are estranged now. They've broken up. So, and I think she has like a 1-year-old son with him, but he did not pay a dowry. Wọ́n kàn bímọ fúnra wọn lásán ni. Then it didn't work out. They broke up. Fine. I don't know, maybe Portable is sending money to take care of his son or not. That part is not really that clear, but him and this lady has been going back and forth on social media. Anyway, it's Portable that's going back and forth, not really the lady anyway. Although she has put out a statement today that she does not have time for Portable. Portable should leave her alone, blah, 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 and stuff like that. But that's not what I'm interested at. Portable is, I don't know, the day Portable did all this video that is dragging Koko Zaria, I don't know what he smoked that day, and whoever sold him that particular smoke that day, that person needs to be arrested, honestly speaking. Because owó gbogbo èèyàn láyé, Portable ó tiẹ̀ fẹ́ drag, ó fẹ́ ṣe gbá, ó fẹ́ lẹ́nu, ó fẹ́ lẹ́nu séyàn, ó wá jẹ́ Koko Zaria. I mean, one on one, Portable with Koko Zaria, one on one fight. Portable na small boy to Koko now. When it comes to influence, money, Portable na small boy now. Tọ́ bá tẹ̀ wá ní pé kán fi ẹrú ikú, kán fi area boy, kán fọmọ ògbóró, kán fi jà. Ṣé Portable ní ọmọ ògbóró? Ṣó lẹ́rú ikú tó Koko Zaria ni? Tó bá ń sọ̀rọ̀ owó, ṣó lówó Koko Zaria ni? Tó bá ń sọ̀rọ̀ ọmọ ta pé street, ṣé ó tó Koko Zaria ni? Tó bá ní kán jọ jà one on one, ṣé Portable lè mú Koko Zaria? Ṣó lè ná Koko ni? Tó bá ní kán fọ street boys, kán fi ẹrú ikú, kán fi jà, ṣé Portable ní boys ni tó Koko Zaria ni? I mean, tí mo ṣe sọ wípé whatever is smoked that day, whoever sold him that smoke needs to be arrested, because bẹ́ẹ̀ ni pé kò fẹ́, ó fẹ́ ẹni ẹ mọ̀ mọ̀ fẹ́ on purpose kó yà jẹ́ Portable ni, because ó wá rí ẹni tó fẹ́ ta sí, ọ̀ ó wá rí ẹni tó fẹ́ ta sí, ó wá jẹ́ Koko lọ́hùn lọ́hùn wá ló wá lọ ń sọ, ló wá lọ ń fohùn lẹ̀ fún. Ó fẹ́ fohùn lẹ̀ fẹ́yàn, ó wá jẹ́ Koko Zaria ló wá lọ ń fohùn lẹ̀ fún. Àmì ṣé igi mò jìnnà sórí ni? Tí yẹn bá dẹ̀ nìkan treat fuck up ẹ nísìnyìí, ọ̀rọ̀ Portable máa dọ̀rọ̀, ó máa dàbí ọ̀rọ̀ DJ Chicken, DJ Chicken and Abu Ebe matter. When DJ Chicken was doing his own, nobody cautioned him. But when Abu Ebe boys, no be even Abu Ebe sef, treat him fuck up, everybody was shouting back and forth. But when he was doing it, nobody was telling him to stop. I even like the way Koko Zaria did not come out to answer, to give a reply to him. That shows his level of maturity. And for those of you bloggers or speakers, especially on TikTok, that have been saying that Koko Zaria should come and answer Portable, blah, blah, blah. No. There are some things that when you are mature to some extent that you just look and just silence is the best answer for this one, jare. I mean, matter wey no even get head in the first place. And now, let me guys bust your bubble. This particular lady, Koko Zaria is not dating with her, nor is he sleeping with her, nor has he even slept with her before. This lady, before meeting Portable, before dating or having his kid, whatever, ọmọ Oshodi ni. She be Oshodi babe wey dey frequent Oshodi well well. She be Oshodi babe. Koko is like an uncle. Ìyàwó ilé Koko Star Joke knows her. Koko is like an uncle. So you think Koko Zaria, that particular party, that Oshodi Day party, Koko Zaria's wife, his legal wife, his housewife, was at that particular party? Ṣé Koko Zaria wá gbégbé kàtẹ́ wá ní pé ó invite girlfriend, so àwa máa lọ́mọ girlfriend bẹ́ẹ̀ yẹn tíyàwó ẹ̀ dẹ̀ wà ní ibẹ̀? Ṣó possible ni? Àbí is it that iṣẹ́ mo sọ pé whoever smoke whatever Portable smoked that day, that person needs to be arrested, because ó kò fẹ́ on purpose fẹ́ kóyà jẹ ọmọkùnrin yẹn ni. Ó fẹ́ on purpose kóyà jẹ Portable ni, because we all know better. Ìyàwó Koko Zaria was at that party. Káàtẹ̀ ni pé wọ́n ń ṣe party, àmọye party tó jẹ́ pé married man, ìyàwó ilé wọn máa wà ń bẹ́, wọ́n dẹ̀ ti máa invite girlfriend wa, but wọ́n ní máa lọ́mọ girlfriend yẹn tíyàwó wọn wà ní party yẹn náà. They wouldn't be doing that. No, wọn ò tí bí wọn kú rí. And Koko gan, wọn ò tí bí Koko kú rí. When it comes to his housewife, he doesn't disrespect her in that they are literally very close. They are close to the extent that even if Koko, tí Koko bá dóbò, tó bá dóyò kan, ó lè délé kó sọ fún Àjọkẹ́, ìyẹn ò ní bá jà, ìyẹn ò ní bá Koko wọn ò bí dá kó fẹ́yàwó lé lórí, ìyẹn ò ní bá jà. Ah, Aláàjì, mo ń lọ party kan next week, mo need 200K o. Ìyẹn máa tètè fún kó má dìjà. Àbí tó bá rí obìnrin kan tó àwọn, there are some girls tó jẹ́ pé they will get close to his wife Àjọkẹ́ just because they want to punch Koko Zaria. And there are ones that Koko Zaria has even punched, that that one is now taking Koko Zaria's wife as auntie, like area auntie. Koko Zaria will tell his wife pé ta ni ọmọ tó ń lọ́mọ ẹ kiri, ọmọ tí mo ti dòwò. They are husband and wives that are like that. You should understand the kind of marriage or home that both of them have. More reason why Koko Zaria can never marry obìnrin lé lórí, kò lè fẹ́yàwó lé lórí. Àwẹ̀lé, that lady that act movie before before, ọ̀dọ̀ ìyẹn yàbàrà wọ movie industry ni. Ó ṣe ó ṣe tẹ́ tó regret ẹ̀ ni. Ó ṣe ó ṣe tẹ́ tó regret ẹ̀ ni. Koko lè fẹ́yàwó lórí ìyàwó ẹ̀. So that lady, Portable's baby mama, Koko is like an uncle of hers. She be Oshodi babe. And hotel tí Portable tó ń pariwo, that is Koko Zaria's hotel. I'm sure you all know he has an hotel. And òun ní kọ́kọ́ lobìnrin tí Koko fún ní yàrá. Mọ́yé obìnrin tó wà bẹ́ẹ̀ tí Koko fún ní yàrá níjọ́ náà. Ọmọ Òṣòdì ni, bí uncle uncle ní Koko jẹ́ sí girl yọmọ na Oshodi babe, na Oshodi babe on a very good day, okay? Koko Zaria is not dating or sleeping with her. No, ìyàwó Koko mọ́. Koko Zaria's housewife was present at that particular party, that Oshodi Day party. So will his wife be present and then he will be romancing and be cuddling other lady, the same party that his housewife is present and they are together there? Like, is that, I mean, is that possible? Portable, ṣé o jókòó kó orí ẹ̀ kó o tẹ̀ gbọ́n nǹkan tó ń sọ pé, like, are you even, do you sit down to listen to what you are saying? Because ọ̀rọ̀ ẹ, I don't know nǹkan tó fà níjọ́ yẹn o. Torí.
Torí ìyàwó Kókó oníkókó ló invite ẹ gan wá síbẹ̀. Ṣá wá invite ẹ wá síbẹ̀, àwa máa lọ́mọ baby mama ẹ̀ ní. After all, ò sanwó, ò tẹ́tí sọ dowry orí girl yìí. She just have a kid for you. Ọmọ ọlọ́mọdé sọ mi kò má lè aláàánú because aláàánú ẹ̀ làwọn yẹn. Ọmọ Ṣòdì ni ó ń fi ọmọ Ṣòdì ní on a very good ọmọ gbòòrò Ṣòdì ní kó tó meet Portable, kó tó bímọ. Ìyàwó Kókó mọ̀, Kókó ò fẹ́. Kókó is not dating her nor sleeping with her. No, he isn't. His wife was present at that party and he will not be romancing and stuff with another woman when his wife is there. No, ìyàwó ẹ̀ mọ̀ bí uncle ló jẹ́ sí. So kò fẹ́, kò sí kankan tó wà láàrin girl yẹn àti Koko Zaria. There's nothing between them. No. Girl yẹn kàn ń ṣe fọ́rífọ́rí fún Portable ní ìjọ yẹn ni ó kàn. The girl is the one that even used Koko Zaria to do fọ́rífọ́rí for Portable that day. There's nothing going on between her and Koko Zaria. No.